Mo ṣe àbọrú àbọyè àbọṣíṣẹ fún gbogbo etí tí ó bá láǹfààní àti máa gbọ́ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ yìí, mo fẹ́ bá ẹ̀yin bàbá wa Ọ̀yọ́mèsì sọ̀rọ̀ àti ìyá wa. Èmi ọmọ yín Ṣètọ́lá Abímbọ́lá ni mò ń sọ̀rọ̀. Látàrí rògbòdìyàn tí ó ṣẹlẹ̀ láàrin àwa oníṣẹ̀ṣe pẹ̀lẹ́yìn bàbá wa tá a jọ jẹ́ oníṣẹ̀ṣe àti àwọn ẹlẹ́sìn àjòjì, kí n má dènà pẹ̀nà, pàápàá jùlọ bàbá Àjàní Bello tí wọ́n sọ̀rọ̀ sí ẹ̀yin bàbá wa àti ìyá wa tẹ́ jẹ́ Ọ̀yọ́mèsì. Èyí ó jẹ́ nǹkan tó bà àwa ọmọ yín nínú jẹ́ gidigidi gan. Òun ló fà á tí a fi ń sọ wípé ọ̀rọ̀ tá a ti ń bá yín sọ tipẹ́tipẹ́, tó bá jẹ́ wípé ẹ ti gbọ́ràn sí wa lẹ́nu àwa ọmọ yín, àwọn àbùkù, àwọn nǹkan ìtìjú tó ń ṣẹlẹ̀ yìí kò ní ṣẹlẹ̀ rárá. Fún àpẹẹrẹ, ó ti pẹ́ tá a ti ń sọ wípé ìṣẹ̀ṣe wa, àṣà wa, ìṣe wa, nígbà táwa kúrò nínú ẹ̀sìn àjòjì tá a padà wálé, bá a ṣe bá kò tẹ́ wa lọ́rùn. A dẹ̀ tún ń sọ wípé a ti rí wípé lóòótọ́ kì í ṣe látòrí yín ni nǹkan yìí ti wọ́ wá. A mọ̀ wípé ó ti pẹ́ tó ti wọ́, ṣùgbọ́n tó wà ńbẹ̀ ni wípé kí ni ẹ̀yin náà ń ṣe láti ṣe àtúnṣe sí àwọn nǹkan wọ̀nyí? Nínú ẹ̀ náà la ti sọ wípé àwa ọmọ káàárọ̀ òjìrè a fẹ́ dá dúró. Ìyìn tó yẹ kẹ́ ẹ fi gbọ́ràn sí wa lẹ́nu àwa tá a jọmọ yín, ẹ pàjá ní gbó. Kò sì sí bá a ṣe lè gba iyì àti ẹ̀yẹ, pàápàá jùlọ ẹ̀yin bàbá wa àti ìyá wa nínú ìṣẹ̀ṣe àtẹ̀yin bàbá wa àti ìyá wa tẹ́ ẹ jẹ́ àfọ̀bàjẹ́. Kò sí bí gbogbo wa lápapọ̀ tá a lè gba iyì tí ò bá kí ń ṣe wípé a padà láti dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè tí a mọ̀ sí ti ilẹ̀ kóòtù òjìrè. Èyí la kékéké tá a yányányán kí bàbá wa Aláàfin tó gbèsè kí wọ́n tó lọ. Ṣùgbọ́n ẹ̀yin bàbá wa, oríṣiríṣi nǹkan lẹ sọ sí wa. Ẹ pé ajá wa ní gbó, ẹ pé kò kàn yín, ẹ pé bá a ṣe ń sọ sí yín kì í ṣe bó ṣe yẹ ká a sọ nìyẹn. Ẹ bẹ̀rẹ̀ sí ní pè wá lórúkọ pé àwọn ọmọ ẹnìkan òbí ni wá. Ìbá ṣe wípé ẹ ti mú gbogbo èébú tá à ń bú yín, ẹ ti mú mọ́ra, ẹ ti gbégbèsè, ẹ ti ń jẹ́ kán rí wa pọ̀ wípé tàwa ọmọ yín, tàwa ọmọ yín lẹ fẹ́ ṣe. Gbogbo àwọn àbùkù ẹ̀tẹ́ yìí kò ní wọlé lọ́sàn-án kan òru kan. Ẹ̀yin náà ẹ wò ó, ẹ̀yin náà ẹ wò ó. Ẹ̀yin bàbá wa lẹ pa lówe o, tó ṣe bí òwe tẹ́ ẹ sọ wípé àìlè sọ̀rọ̀ ìbẹ̀rẹ̀ orí burúkú ni. Ẹ̀yin náà ẹ wò ó. Nígbà tẹ́yin gan fúnra yín nínú ní dédé odò òkun yín, ẹ mọ̀ wípé nǹkan táwa ọmọ yín ń sọ òdodo ni. Ẹ̀yin náà mọ̀ wípé ń tà ń sọ òun lọ́nà tẹ́yin náà lè fi bọ́ lóko ẹrú tí ẹnu yín á fi lè tọ̀rọ̀ níbi tó yẹ kẹ́ ẹ ti sọ̀rọ̀. Ṣùgbọ́n bóyá mi ò fẹ́ sọ wípé nítorí wípé kẹ́ ẹ lè gbọ́ ọ̀rọ̀ mi délẹ̀, bóyá nítorí wípé ẹnu ti jẹ dòdò, torí nǹkan táwa ọmọ yín tá à ń rò nìyẹn pé ẹnu yín ti jẹ dòdò, Ẹnu náà tó bá ti jẹ dòdò, gbogbo wa mọ̀ pé kò gbòdòdó mọ́. Ẹ̀yin àgbà náà lẹ máa ń sọ tó ṣe bí òwe wípé bẹ́nu bá jẹ ojú á tì. Ẹ wo bí tá a bára wa. Àwa ń bá yín sọ, ẹ̀yin rí wa bíi pé ta ni bàbá wa rí ńlẹ̀ yìí. Ẹ̀yin tẹ́ ẹ dẹ̀ jẹ́ bàbá wa náà ni ẹlẹ́sìn àjòjì gbé sókè lójú gbàgede tó fọ yín mọ́lẹ̀ níṣojú gbogbo wa. Ara wa ò lè gbà á, bó tilẹ̀ jẹ́ wípé ẹ ti rí wa gẹ́gẹ́ bí àbí ìpàbẹ́ ọmọ. Òun la fi dìde tá a gbèjà yín. Wọ́n pé ọmọ burúkú lọ́jọ́ tí ẹ̀yin bàbá wa náà la máa ń gbọ́ tá a máa ń sọ. Bẹ́ẹ̀ ṣe pé wá lọ́mọ burúkú tó, a lè yọ ọ́ tì sẹ́gbẹ̀ẹ́ wípé ohun tá a ṣe èsì tá a bá yín fọ̀ yìí ó dùn mọ́ yín nínú. Ó dùn désàlẹ̀, ó dùn mọ́ yín nínú désàlẹ̀ odò òkun yín. Ẹ̀yin bàbá wa. Ṣé tá àwa ọmọ yín ò bá dìde láti gbèjà yín, ẹ̀yin ò tó jà ara yín gbè? Ẹ gbèjà wa. Tẹ́ ẹ bá gbèjà wa, ayé àwa ọ̀dọ́ ò ní rí báyìí látàrí ìṣèlú tiyín. Lọ́jọ́ ọjọ́ sí láyé àtijọ́, ọmọdé ò gbọ́dọ̀ gbójú sókè wo àgbàlagbà. Ihun tí ẹ fi kọ́ wa ni wípé tẹ́ ẹ bá ń sọ̀rọ̀, a gbúdọ̀ máa wo lẹ̀lẹ̀, a gbúdọ̀ wò yín lójú. Ṣùgbọ́n lọ́jọ́ ọjọ́ sí ní ìgbà wáṣẹ̀ nígbà náà látayé gbọ́ràn, àgbàlagbà náà kì í hùwà ìbàjẹ́. Kí ló wá dé tó jẹ́ wípé gbogbo ohun tá a bá ń lẹ̀ bí ìwà ìbàjẹ́ ló fẹ́ máa jọ lójú wa? Mo tún pọ́n yín lé la àfi sọ wípé ìwà ìbàjẹ́ lẹ̀ ń wò. Ẹ̀yin náà ẹ wò ó báyé ọ̀dọ́ ṣe rí látàrí ìṣàkóso ìjọba tiyín. Nígbà tí ayé ọ̀dọ́ rí báyìí, ẹ wá lérò wípé ọ̀dọ́ ò ní dúró láti gbójú sókè wo àgbàlagbà. Kò jẹ́jẹ́ bẹ́ẹ̀. Torí wípé tí sísún fún mi bá kan gìrì, á yíjú padà ní òun ni táwa ṣe tá a fi ń bi yín pé báwo lẹ ṣe ṣe é. Bó tilẹ̀ jẹ́ wípé ó ti mẹ́hẹ̀ kó tó di pé ẹ dé. Nígbà tó ti wá mẹ́hẹ̀ kó tó di pé ẹ dé, ọ̀nà wo lẹ gbà láti ṣe àtúnṣe? Torí tó bá jẹ́ wípé ìdánilójú wà wípé ẹ gba ọ̀kan àbí ìkejì láti ṣe àtúnṣe sí i, ẹ̀yin bàbá wa, kò ní rí báyìí lára wa lọ́jọ́ tòní. Wọ́n wá fi ẹ̀yin, wọ́n fi yín ṣe ẹgba, wọ́n fi ń na àwa tá a jẹ́ ọmọ yín. Wọ́n lọ́jọ́ tòní, àwa náà là ń gbèjà yín. Wọ́n sì ní kò ní burú títí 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 ẹ̀yin bàbá wa tó ṣe bí òwe àti ìyá wa. Kí àgbàlagbà ó sọ wípé ó dọwọ́ ọmọ òun lọ́rùn. N tẹ́yìn sọ fún wa nìyẹn pé ó dọwọ́ wa. Àwa tí ó ti bàjẹ́ yìí, àwa nìkan la lè ṣe, àwa la lè tún ṣe. Ẹ sì ti rí ibi tí ọmọ ti lọ ń ṣiṣẹ́ owó wá fáwọn òbí ẹ̀, tó sì jẹ́ kó jẹ́ pé ọmọ yẹn ló máa wà lábẹ́ òbí. Tírú ọmọ bẹ́ẹ̀ ń fi ọ̀wọ̀ fáwọn òbí yẹn kò wọ́pọ̀, nítorí wípé ẹ̀yin gan ò mọ ọ̀nà tí ọmọ náà ti ń gbà láti ṣe kíni, láti ṣiṣẹ́ wá fún òbí ẹ̀ jẹun. Òun làwa ọmọ káàárọ̀ òjíire, àwa ọmọ yín lápá wa sunkún wá bá yín. Ẹ dúró bí Olódùmarè ni. Ẹ ṣe bí ìgbà tó jẹ́ wípé ẹ̀yin gangan lolódùmarè. Pé mò ń bí wa dà.
Á wá fẹ̀hónú hàn lọ́dọ̀ yìí. Ṣé ẹ mọ̀ wípé ọmọdé kì í gbàgbé ọ̀rọ̀ àná? A gbàgbé, a sì lè gbàgbé. Ṣùgbọ́n àtúnṣe wà tẹ́ ẹ lè ṣe kẹ́ ẹ tó fi Aláàfin tuntun jẹ. Tẹ́ ẹ bá ẹ lè jẹ́ kó bọ́mọ yín lọ́wọ́ kẹ́ ẹ lọ fi olóṣù ká àbẹ́lẹ́sìn àjòjì jọba, eléyìí tí wọ́n ti ń sọ pé àwọn ń sọ fún yín pé kẹ́ ẹ dìde, ẹ̀yin Ọ̀yọ́mèsì, wípé ẹni bú ni yín, wọn ò tí kí ló ti ń porúkọ ẹ̀, báwo ni ẹ̀yin àgbà ṣe máa ń pè é, ẹ tí kò jẹ́bo lóòṣà lọ́wọ́. Wọ́n ti ń sọ fún yín pé bàbá ńlá kú bàbá ẹnì kankan ò lè bọ́. Tẹ́ ẹ bá ṣe àṣìṣe pẹ́rẹ́ láti fi olóṣù ká àbẹ́lẹ́sìn àjòjì kankan jẹ ọba láláàfin Ọ̀yọ́, tàbí kẹ́ ẹ wá ṣe palambarì kẹ́ ẹ gbé Fúlàní sí i. Ẹ rò wípé apá wa ká láti gbà yín, ẹ rí wípé apá wa ò ní fẹ́ ká nígbà tí gbogbo ẹ̀ tó bá burú tó bá bàjẹ́ tán, ẹ̀yin nìkan ló máa kù. Òun la ṣe ń sọ fún yín báyìí. Mo rí fọ́nrán kan tí bàbá wa kan nínú àwọn bàbá wa Ọ̀yọ́mèsì ṣe, tó sọ wípé Ifá làwọn fi ń yan ọba láti ìgbà ìwáṣẹ̀, kò sì ní yí padà lọ́wọ́ yìí. A sì mọ̀ wípé lótìtọ́ àti lódodo ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ló máa máa gbà láti ṣe kíni, láti ba agbára Aláàfin yẹn jẹ́, láti gbọ̀nà ìbùrú wọlé, láti gbọ̀nà àlùmọ̀kọ́rọ́ yí gbogbo nǹkan padà kó lè ṣe kíni, kó lè bọ́ sí ọwọ́ olóṣùká kan. Ṣùgbọ́n mo fẹ́ sọ fún yín, mo dẹ̀ fẹ́ fi dá yín lójú pé láyé àtijọ́ la máa ń sọ pé ó dọwọ́ ẹ̀yin àgbàlagbà, ṣùgbọ́n láyé ìsìn gbogbo wa la máa jọ mójútó. Kò sí ní tá a lè ṣe fún yín, àlágbára o, a ní ìmọ̀, a ní ọgbọ́n, a sì ní òye, ṣùgbọ́n nǹkan tó wà nílẹ̀ yìí, àwa ọ̀dọ́ ò ní sọ pé ó dọwọ́ ẹ̀yin àgbààgbà mọ́. Àwa ọ̀dọ́ ìwòyí bẹ́ẹ̀ tí ń polongo wípé Aláàfin ti yín rèé, àwa ó sì lọ máa bi Ifá léèrè pé bóyá lótìtọ́ àti lódodo Ifá ló mú, torí wípé ọjọ́ ọ̀la wa òun ni ẹ gbé dání. Ẹ ti wulẹ̀ bà tèmi jẹ́, ọjọ́ ọ̀la wa, ọjọ́ alẹ́ tiwa là ń dùn mọ́ yín lọ́wọ́, kó má bàa tọwọ́ yín bàjẹ́ pátápátá pèrègede. Òun ló fà á táwa ọmọ yín fi ń ké lóhùn rora wípé kò ní dọwọ́ ẹ̀yin àgbààgbà mọ́, àjìjọ máa ṣe ni, àjìjọ máa mójútó ni. Ẹ̀yin bàbá wa, èmi nìkan lẹ̀ ń gbọ́ ohùn lẹ́nu, ṣùgbọ́n àpọ̀ tá à ń wò yín. À ń dúró, à ń dúró tìkanra tìkanra, à ń dúró tìbínú tìbínú, à ń dúró láti wo ohun tẹ́ ẹ fẹ́ fi ipò Aláàfin ṣe àti Ṣọ̀ún ti Ògbómọ̀ṣọ́. Gbogbo wa la mọ̀ wípé tí Ilé Ifẹ̀ ti bọ́ sí wọn lọ́wọ́, torí pé tí ò bá bọ́ sí wọn lọ́wọ́, a ní máa rí kí ọba máa wírí ìwà tó ń wù yìí. Ìgbà yẹn lójú tiwa ò tí ì là, ìgbà yẹn la àti ìmọ̀ bó ṣe ń lọ. Lọ́tẹ̀ yìí, a máa pariwo, a máa pariwo, a máa polongo, a máa ké gbàjarì. Tẹ́ ẹ bá lọ ṣe nǹkan tí Ifá ò sọ, à á jẹ́ káyé gbọ́, à á jẹ́ kọ́run mọ̀ wípé Eléyìí tẹ̀ ṣe kì í ṣe ohun tí Ifá wí. Èmi dẹ̀ mọ̀ wípé àlágbà yẹ̀yẹ́. Èmi mọ̀ wípé ẹ̀yin àgbààgbà wa kì í ṣe bíi bẹ́ẹ̀ náà ẹ ti bá Bọ́dé tiwa. Ṣùgbọ́n kò ní dá kẹ́ ẹ má mọ ohun táwa ọmọ yín rò, kò sì ní dá kẹ́ ẹ má mọ tinú wa. Òun la fi ń bá yín sọ wípé ẹ jẹ́ kí Ifá sọ̀rọ̀. Tí Ifá bá sì ti sọ̀rọ̀, òun ni kẹ́ ṣe. Bí bẹ́ẹ̀ kọ́, ìkòkò ò ní gbomi kó gbẹ̀yìn kó tún gba ṣanṣan orí ẹ̀. Ó dìgbà.